Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹjọ́ mọ̀ kìyìn kò wúrọ̀ àpò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tí ìtúnu àwẹ̀ tó ti ń wà lóde. Àwọn àwẹ̀ sì wà lónìí yìí torí ìjọba ti fún wa ní ìsinmi òní àtọ̀la. Nígbà bá máa fi di ọ̀la, a ó bẹ̀rẹ̀ sí ní máa tọ̀bẹ̀ bọ àwọn adìyẹ wa lọ́rùn níbi tí a ti máa máa lọ sí yídì, tí a ti máa máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ti ìtúnu àwẹ̀. Ẹ ọpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní odindi ààwẹ̀ 30 ọjọ́ láti gbà ní ayọ̀ àtàláfíà, tá a bẹ̀rẹ̀ rẹ̀ láyọ̀, tá a sì ń parí rẹ̀ pẹ̀lú àlàáfíà. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní eléyìí náà ṣe. Ẹ gbogbo àwa tí a rí títí tọdún yìí, àwa náà lárí tọdún tó ń bọ̀ láṣẹ Elédùmarè. Wọn ní ṣe lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run ọba òkè. Èyí náà la fi ń kíra wa lórí ìkànnì yìí lórúkọ gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ lórí ìkànnì yìí àti àwọn lọ́gàálọ́gàá wa ní ìkànnì yìí. Ibẹ̀ náà la ti ń kí gbogbo wa wípé a kú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún ìtúnu àwẹ̀ tí ń bẹ lóde. Lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tó ní ṣe pẹ̀lú àwọn bẹ́ẹ̀ àwọn òròyìn ṣe ń jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ti ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí àwọn ọ̀rọ̀ gbédé dúró sí ní oríṣiríṣi ẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Òun náà la máa mú wá fún yín. Kò yọ ìròyìn nípa ti eré ìdárayá, kò yọ sílẹ̀. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan, ẹ jáde gbádùn ìròyìn títí tààrọ̀ ní Yẹmí tí tòótọ́. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ méjì lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kẹ́ni mímọ̀ tó méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sin ọmọ ìrìlú àkí ọmọdé fẹ́ mẹ̀rẹ̀. Olómi ẹgbọ́n làwọn èèyàn pè mí, ẹ̀wọ̀n nǹkan fìdílé káyọ̀ jẹ́ gbẹ́fẹ̀ láàárọ̀ ní. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sí ọ nínú ìwé ìròyìn lójúmọ́ títù níyìí. Ẹ wò ó bí làásìgbò ṣe ń ṣẹlẹ̀ káàkiri ẹ̀ka gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, kò máa fi àwọn ẹ̀ka kan tó ń rí sí ìpèsè afẹ́fẹ́ gáàsì èyí tí wọ́n fi ń dáná, kò máa fi sílẹ̀ o. Bí afẹ́fẹ́ gáàsì tó fi ń dáná bó ṣe tún gbówó lórí báyìí o, tó ti ń ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé gbogbo. Ìwé ìròyìn Vanguard òun náà ni yóò sọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn ẹ̀ láàárọ̀ níyì. Ẹ wò ó, wàhálà tó ń bẹ́ sílẹ̀ láàrin Wike àti Fubara ó mà ti ń pín ẹgbẹ́ òṣèlú PDP sọ́tọ̀ọ̀tọ̀ o. Àwọn aṣòfin tí wọ́n tó 60 ni wọ́n mú àti ń pe ẹni tó jẹ́ adelé alága nínú ẹgbẹ́ òṣèlú PDP wípé àfi dandan gbọ̀n kó kọ̀wé kó fipò sílẹ̀. Ìwé ìròyìn Punch ló máa sọ yẹn jáde lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n ti kìlọ̀ fún Joe Ajaero, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pé fi tiẹ̀ ṣe tiẹ̀, ohun tó bá fẹ́ lẹ́mọ̀ ṣọ́ṣọ́ òun náà ní í ṣọ́ ò ń jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú, gbajúmọ̀ ohun tó ṣe tiẹ̀, fi Julius Abure sílẹ̀ kóun máa ṣe tiẹ̀, kí wọn náà máa ṣe tirẹ̀. Ní ìpínlẹ̀ Jigawa, ṣé ò gbàgbé wípé wọ́n máa dá alákòóso kan dúró, ìyẹn alámòjútó kan dúró, ìyẹn kọmíṣánná kan, wọ́n máa dá dúró, kọmíṣánná kan máa sì lọ́dá dúró lórí bí wọ́n ṣe ṣe owó kan kúmọkùmọ tí wọ́n ní kó máa fi pèsè oúnjẹ ìṣínú fún àwọn mùsùlùmí tí ń gbàwẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ní báyìí o, wọ́n ti ṣe ìgbìmọ̀ àwọn ẹlẹ́ni mẹ́fà kan kalẹ̀ tí yóò ṣe ìtọpinpin àwọn iṣẹ́ ìwádìí ọ̀hún bí wọ́n ṣe ná owó náà. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí kọmíṣánná yìí o. Kẹlẹ́dùmarè ó ṣàánú wa o.
Kí inú ara inú ẹ̀mí kó má jó wa. Iná ọmọ rárá kan máa ṣẹ́yọ ní ọjà kan tí wọ́n pè ní Balógun Market ní ìpínlẹ̀ Èkó, tó sì bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá kan ló bàjẹ́ o. Ọ̀rọ̀ náà yìí wọ́n ṣe lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ kí gbogbo akádákun kádàbọ̀ kákíyèsí ara wa. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Kánò, àṣírí wọn ti tú o. Àwọn tó jẹ́ wípé wọ́n ti ń palẹ̀ mọ́ láti dábàrú ètò yídì táwọn èèyàn máa ń ṣe lásìkò ìtúnú ààwẹ̀ yìí, ọwọ́ àwọn ọlọ́pàá ó ti bà wọ́n ní ìpínlẹ̀ Kánò, tí wọ́n ti bà gbogbo ìmọ̀ wọn jẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Platform Times yóò sọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, ló mà ti ní ẹ gbójú kúrò níbẹ̀, àhesọ ọ̀rọ̀ lásán bá ń tani wípé ìwé ẹ̀rí tí mò ń lò òtún bá ń tẹ̀lé, wípé kò jọ bẹ́ẹ̀ rárá. Lucky Ayédàtiwa òun náà ló sọ eléyìí ní ìpínlẹ̀ Ondo lánàá. Nínú ìwé ìròyìn Leadership ní òsàn kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ó kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa wọnú àwọn ọ̀rọ̀ yẹn lónìí sàn-án láàárọ̀ níyìí, ẹja lọ sókè náà ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá látẹnu Fẹ́lẹ́ Sport. À ń bọ̀ náà, ẹja lọ.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ọdẹ ọdún bí àjíire bí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwẹ̀ ó ṣe bẹ́ẹ̀, ó máa wá sí ìdánudúró lónìí láyọ̀ àti àlàáfíà. Ọpẹ́ fọba Yá Latif tó fún wa láǹfààní tá a fi bẹ̀rẹ̀ tá a sì fi parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ṣe ti gbọ́? Ǹjẹ́ ti gbọ́? Tẹ́ ẹ̀ bá ti gbọ́, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi ọjọ́ kan ṣe àfikún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀. Ẹ wo, àwa la máa ṣe ọ̀pọ̀ ọdún rẹ̀ lókè erùpẹ̀ lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo, aláìdènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ ti mọ ohun tí a máa ń ṣe ń bí eré ìdárayá la máa fi ń bọ yín, la fi ń ṣe bẹ́ẹ̀, la fi ń gbé yín tíràbàyè sọ di mímọ̀ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo ìròyìn eré ìdárayá nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde. Àìmá gbàgbé o, abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ wo, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bàbá débi tá a dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn ń pè mí. Ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe, ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá ní ẹsẹ̀ kòkó ti orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé alága fún ilé ìfowópamọ́ kan lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tony Elumelu, ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ó ṣeéṣe kí òun jẹ́ olówó, bàbá olówó ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ló jẹ́ èròǹgbà rere tí òun ní lọ́kàn. Ó fi ọ̀rọ̀ yìí léde sí orí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ajé Monday wípé ṣáájú lòun ti ń gbèrò láti ra ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Nàìjíríà láti lè máa ṣe ohun tó dàbí ìdàgbàsókè, bu omi rin bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí òun bá ti rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, tí òun bá ti bá wọn sọ, tí wọ́n bá ti gbé yẹ̀wò, tí wọ́n bá sì rí pé àǹfààní wà fún òun láti ṣe bẹ́ẹ̀, láti ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Nàìjíríà, òun á ṣe bẹ́ẹ̀, òun á tẹ̀síwájú láti lọ gba ikọ̀ agbábọ́ọ̀lù kan Lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni Tony Elumelu sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá, John Enoh, òun náà ti ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá òun á súnmọ́ ẹni yìí, ìyẹn Tony Elumelu, láti sọ di mímọ̀ pé ìwọ náà ó lè gbìyànjú láti ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ kí n máa rò ó, èròǹgbà tó dá náà ni Tony Elumelu ó ti rò ó láti ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Níbi tí a ń lọ gangan, ibo là ń lọ gangan? Orílẹ̀-èdè South Africa, ìlú Pretoria ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti máa wáyé. Ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympics Game èyí tí yóò máa wáyé nínú ọdún tí a wáyé ní orílẹ̀-èdè France, ní ìlú Paris. Lẹ́nìí ní orílẹ̀-èdè Nàìjíríà obìnrin wa, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana ti orílẹ̀-èdè South Africa. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ òun ló yọrí sí àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a ti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa pẹ̀lú àmì ayò 1-0 ní pápá ìṣeré Moshood Abiola ní ìlú Àbújá. Ní báyìí, abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lónìí ní orílẹ̀-èdè South Africa. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Oluchi Tobechukwu, òun ló ti wá sọ ọ́ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dídò yìí, a ti balẹ̀ kùdẹ̀ sí pápákọ̀ òfurufú Tambo ní ìlú Johannesburg ní àárọ̀ yìí. A sì ti ń ṣe ìgbáradì láti rí pé a ṣe bẹ́ẹ̀ àdúró déédéé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé lónìí tí a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ẹ má gbàgbé pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wájú Catalina ó ti sọ di mímọ̀ pé àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi nà wá a máa yí padà ní orílẹ̀-èdè tiwa. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, bóyá lẹ́yìn ọdún 4 tí a kò láǹfààní láti kópa níbi ìdíje Olympic, bóyá a máa láǹfààní láti ba ègún yẹn jẹ́ ní èní. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìdíje ti orílẹ̀-èdè Saudi Arabia níbi tí nǹkan ti ṣẹlẹ̀ ní àná òde yìí. Ronaldo, ẹni tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, ẹni tí àwọn ọmọ èèyàn mọ̀ gẹ́gẹ́ bí Cristiano Ronaldo, ọmọ orílẹ̀-èdè Portugal, òun ni wọ́n ti fi káàdì pupa hàn lánàá níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan ti ń lọ níbi ìdíje tí wọ́n pè ní Saudi Super Cup ní alẹ́ àná. Wọ́n ní Ronaldo òun ni wọ́n fún ní káàdì lẹ́yìn tó gba káàdì yellow card nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Bulali, òun ni wọ́n kojú lánàá. Wọ́n ní elbow ló fi ṣe ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ náà ló léṣe lánàá. Èyí ló jẹ́ kí wọ́n fún ní káàdì pupa ni ó fi kúrò lórí pápá. Wọ́n ní nígbẹ̀yìngbẹ̀yìn ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù tí Ronaldo ń ṣojú fò pẹ̀lú àmì ayò 2-0 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ẹ̀ múlẹ̀ lánàá. Ṣùgbọ́n ohun tí ó ṣẹlẹ̀ gangan òun ni mo ti ṣàlàyé fún yín yẹn, tí wọ́n sì sọ wípé eléyìí ó tún ta epo sí aṣọ àlà Cristiano Ronaldo wípé kò yẹ lẹ́ni tí irú nǹkan yìí yóò máa ṣẹlẹ̀ sí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́. Ó yá, ẹ jẹ́ ká gbéra tara ṣàṣà ká lọ sí ìlú England, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Àwọn èèyàn ti ń sọ pé kí ló dé, ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ẹ fi ìyà jẹ wọ́n, ikọ̀ agbábọ́ọ̀lù Everton ẹ fi ìyà jẹ wọ́n, ẹ yọ àmì kúrò lára àmì tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló dé tí Man City ṣe wá yàtọ̀? Ṣé wọ́n lórí méjì ni? Eléyìí ní ìròyìn yìí tí mo fẹ́ mú wá sétí gbọ́yìn ṣàlàyé. Wọn ní ìdí tí wọn kò ṣe tí ì fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni pé ìyà tiwọn, ẹ̀ṣẹ̀ tiwọn ó yàtọ̀ sí ti ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti Everton, látàrí pé ọ̀rọ̀ tiwọn ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ gbá wọn lọ́rùn wọ́n mú gangan ni o láti rí pé ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n bá máa forí kó ó tọ́ sí wọn àti lódodo. Ó ti pẹ́ tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti tàpá sí òfin kan tí ó ní ṣe pẹ̀lú òfin 11.
Five, ìyẹn ti líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ yẹ̀wò sọ́tún sósì, wọn kò tí ì ṣe bẹ́ẹ̀, wọn ò tí ì rí wọn lọ́rùn ọwọ́ gbámú láti sọ wípé wọ́n tẹ̀ fẹ́ fi ìyà jẹ wọ́n gẹ́gẹ́ bí ohun tí ó tọ́ sí wọn. Kàkà bẹ́ẹ̀, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Everton, Nottingham Forest, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ látàrí pé wọ́n sọ di mímọ̀ pé àwọn náà wọ́n jẹ̀bi ẹ̀sùn oríṣiríṣi tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n fi wá ṣàlàyé ọ̀rọ̀ tí Manchester City èyí tí wọ́n mú dání lórí wípé ó yẹ kí wọ́n ti fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ àbí wọ́n ti sọ di mímọ̀ pé ohun tí àwọn ń bá Manchester City pò lọ́wọ́lọ́wọ́ yìí, ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n kò tí lè sọ pé báyìí ló ṣe máa lọ, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ń lọ lórí wọn lọ́wọ́lọ́wọ́. Tí a bá parí ẹ̀ gangan, àmọ́rúfẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ èyí tó tọ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mourinho. Mourinho ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti AS Roma, Anthony Cassano. Ó ti sọ pé ó ti tán o, ó ti tán fún Jose Mourinho. Tá bá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tá bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, ó sọ eléyìí níbàámu bí wọ́n ṣe fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ìyẹn Jose Mourinho, nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma nínú oṣù kínní ọdún tí a wà yìí. Ó ní gbogbo ohun tí Mourinho ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ló jẹ́ kí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún un. Báwo ni ó ṣe máa fẹ́ràn àwọn agbábọ́ọ̀lù kan ju kan lọ, á tún gbé dórí pápá tó máa fi máa ṣe àmúlò wọn, á sì pa àwọn tó mọ bọ́ọ̀lù gbá, á sì pa wọ́n tì torí ó nífẹ̀ẹ́ èèyàn kan ju èèyàn kan lọ. Òun ló jẹ́ kí agbábọ́ọ̀lù yìí, agbábọ́ọ̀lù àná ìyẹn Cassano, wá sọ di mímọ̀ pé ẹ wo, ó ti tán o. Tẹ bá wò dáadáa, ẹ rí i pé Jose Mourinho kò tí ì rí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan látìgbà tí wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún wọn. Torí ẹ̀ mo ṣe ń sọ di mímọ̀ fún yín ipò tí ṣe kí ni ó ti tán fún un. Tẹ bá wò ó, Jose Mourinho kò dàbí Jose Mourinho nígbà kan rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Porto, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Ẹ wò ó, gbogbo ìgbà yẹn ó sì ń da fún ni o, ṣùgbọ́n lásìkò yìí ó ti tán fún Jose Mourinho. Èmi kọ́ ló sọ ọ́, akọ́nimọ̀ agbábọ́ọ̀lù àná fún AS Roma àti Real Madrid, òun ló fi ọ̀rọ̀ yìí léde. Eléyìí tí mo fẹ́ mẹ́nubà èyí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹni tó kọ́kọ́ wá sọ̀rọ̀ òun náà ni Thomas Tuchel, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Akọ́nimọ̀ọ́gbá wọn ni Thomas Tuchel. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, a fẹ́ ṣe ohun ìyàlẹ́nu tí a máa fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní èní tá a bá ń kojú wọn. Ó sọ eléyìí pé a fẹ́ dá igbó kan, a fẹ́ ṣe ohun tó máa dùn wọ́n jọjọ sí wọn lára lẹ́ni tá a bá ń kojú wọn, látàrí bí àwọn ṣe ń gbìyànjú láti ṣe àṣeyọrí lálẹ́ òní tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé pé ọ̀pọ̀ ẹnu ni wọ́n ti fi ń bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wípé ẹ̀yin ó ti tán fún yín, nígbà tí ó yẹ wípé ẹ̀yin lẹ̀ ń jáwé olúborí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Germany. Wá di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Bayer Leverkusen, wọ́n ti wá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ rọ́ yín dànù sẹ́yìn. Arsenal tẹ́fẹ́ kojú lé ní ọ̀nà dà tí wọ́n ṣe fi ní náà yìí. Thomas Tuchel wá sọ di mímọ̀ pé wò ó, kò tí ì tán o, kò tí ì tán fún wa, torí pé it is not over until all is over. Òun ni ọ̀rọ̀ tó sọ fún àwọn oníròyìn wípé lẹ́nìí àwọn yóò gbé bí wọ́n ṣe ń bẹnu àtẹ́lù àwọn, àwọn yóò gbé tí àwọn yóò sì kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti rí pé àwọn ṣe àṣeyọrí. Kódà ó gbóríyìn fún Mikel Arteta pé iṣẹ́ takuntakun ló ń ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ ká tún lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ọjà káràkátà, ẹ̀yẹn transfer window èyí tí a ti ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, Tottenham Hotspur, Aston Villa tó fi mọ́ Barcelona ni wọ́n ti fi gagbága láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi. Wilfred Ndidi yìí ló ṣeéṣe kí a máa rí nínú ikọ̀ àwọn agbábọ́ọ̀lù èyí tí mo mẹ́nu bà ṣáájú yìí ní sáà tó ń bọ̀, látàrí.
Látàrí pé àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún lọ́wọ́ yìí, Leicester City, ló kù díẹ̀ kó tẹnubọ epo. Ẹ̀dẹ̀ má gbàgbé pé agbábọ́ọ̀lù yẹn ní ọdún 27, 27 years old, ni ó ti ń ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City láti rí pé wọ́n padà sínú ìdíje English Premier League. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, oṣù tó gbẹ̀yìn nínú ìwé àdéhùn rẹ̀ òun ló lò lọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Wilfred Ndidi ló ṣeéṣe kó máa lọ pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti wá ń tò kalẹ̀, àwọn náà ní Tottenham, Newcastle, Aston Villa, Brighton and Hove àti Wolverhampton tó fi mọ́ Barcelona ni wọ́n ti wòye pé ó ṣeéṣe kí àwọn lọ gbé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Wilfred Ndidi, wọlé ní sáà tó ń bọ̀. Ẹ jẹ́ ká tún sọ di mímọ̀ pé lọ́jà káràkátà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Gabriel Jesus, ó ti sọ di mímọ̀ pé ẹ má bi mí léèrè o bóyá a fẹ́ ra ikọ̀ agbábọ́ọ̀lù kan wọlé àbí a ra ikọ̀ agbábọ́ọ̀lù kan wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́ tí a wà yìí. Èmi kọ́ ni mo lẹ́tọ̀ọ́ láti dáhùn sí ìbéèrè yẹn. Ohun tí èmi fẹ́ gbájúmọ́ òun ni láti ṣiṣẹ́ takuntakun lórí pápá àti láti máa mú ìdàgbàsókè bá bí mo ṣe ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, láti rí i pé wọ́n gba oríṣiríṣi onírúurú ife ẹ̀yẹ ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Gabriel Jesus tó fi ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ wípé ta ló ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi káàdì ẹ̀ ńlẹ̀ lórí ọ̀rọ̀ UEFA Champions League náà ní o, láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Real Madrid. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, òun ló mà ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n gbọ́dọ̀ lọ ṣe bẹ́ẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú ọkàn akíkanjú, ọkàn ìgboyà, láti rí pé wọ́n jáwé olúborí. Ó nítorí wọn kò lo irúfẹ́ ìwà yìí nígbà tí wọ́n kojú wọn ní ọ̀sáà tó kọjá. Èyí ló fi jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò ẹyọ 5-1 l'aggregate lápapọ̀ ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Carlo Ancelotti ló ti wá pé sí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pé wò ó, láti ṣe àṣeyọrí ní àsìkò tí a wà yìí, a gbọ́dọ̀ ṣe ju bí a ti ṣe lọ ní sáà tí ó kọjá, láti rí pé a tún gbọ́dọ̀ fi ìdí rẹmi lásìkò tí a wà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní èní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Òun náà ni mo ní kí n fi tó yín létí. Bákan náà, ó sọ di mímọ̀ sí iwájú pé Pep Guardiola àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, òun náà òun pè fún wọn pátápátá ní pé àwọn náà wọ́n á ṣe dáadáa, wọ́n dẹ̀ ń ṣe dáadáa lọ́wọ́ yìí, àwọn kò ní fi ojú di wọ́n nígbà tí wọ́n bá ń kojú wọn. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa máa wáyé lónìí nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League tí wọ́n yóò máa wáyé àti àwọn mìíràn lẹ́nìí. A máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Bayern Munich, wọn yóò máa gbéná wojú ara wọn ní aago 8 èní gẹ́gẹ́ ní Real Madrid àti Manchester City alẹ́ òní, orílẹ̀-èdè Spain yẹn yóò ti máa wáyé. Lẹ́yìn náà là á sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa Banyana Banyana ni wọ́n máa kojú ara wọn ní aago 6:30 lẹ́nìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wọ̀ ní bàjẹ́ níbí la ó rí mọ́ fún ti ètò ìyẹn abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ ṣé fún ìgbà gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa. Àjọṣe wọ̀ ní bàjẹ́, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di ẹ̀ní gbá pẹ́nátì lọ́túnyìn. Àsìkò pọ̀pọ̀ ṣìṣìn ọdún ìtúnu àwẹ̀ tó bá wa láyọ̀ àti àlàáfíà ní ìwòye ọdún tó ń bọ̀. Àgbègbè àjọ péjú pèsè ṣe ni wọ́n ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ọdún ni mí o, mi kì í ṣàmùfúlọ́pọ̀ àfi tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkó.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ mọ̀ kí yín káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí a ti mú àfihàn láàárọ̀ yìí lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé láti máa bá wa pín, ẹ máa bá wa share rẹ̀ lójú gbogbo àwọn ojú òpó eléyìí tẹ̀tí náà fàní láti máa wò wá lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ share rẹ̀, jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ẹ lábẹ́ comment section, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section. Lójú òpó YouTube, ibi tá a wà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ti Instagram bẹ́ẹ̀ la wà ní gbàgede ìmọ̀_22. Ó yẹ jẹ́ mọ́ fún yín láwọn ìròyìn, nítorí pé mo gbé fìlà ròyìn wá láàárọ̀ yìí o lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. Òun náà ní abala kẹta ilé tí àmú láàárọ̀ nìyí láti máa fi tó yín létí. Ẹ wò ó, gẹ́gẹ́ bí àkóbá eléyìí tí owó tó ń gorí epo pẹtiró tó ṣe sí afẹ́fẹ́ gáàsì, òun náà ni ó mà tó ti ṣàkóbá báyìí o. Afẹ́fẹ́ gáàsì ilé tí wọ́n fi ń dáná tí wọ́n máa ń pè ní cooking gas, èyí tí wọ́n máa ń ta òní 12.5 kg rẹ̀ tẹ́lẹ̀ ní bíi 10,000 ó lé díẹ̀, òun náà ló máa sọ wípé bí 14,000 ó lé díẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ta ní ìsinyìí o. Nígbà tí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní owó ọlọ́dọọdún sí ọdún wọn ní oṣù kẹrin ọdún tó kọjá, wọ́n ń ta àwọn afẹ́fẹ́ gáàsì tí wọ́n fi ń dáná yìí ó ní 12.5 kg, wọ́n ń tà ní 10,000 ó lé díẹ̀ náírà. Àmọ́ ní ọdún yìí, níbi tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò ọlọ́dún kan sí ọdún kan, bí 4,000 òun náà ló mà ti fi kún ni ó ti gorí rẹ̀. Wọ́n ní eléyìí náà ló ń wáyé níbi owó epo tí àwọn ọkọ̀ òfurufú tí wọ́n lò bí ẹ náà ṣe gbé wọn sókè sí o láti 1,000 náírà ó lé ní ọ̀ọ́dúnrún ní ₦1,300 tí ó fi tó ₦1,500 ní iye jálá epo kan. Òun náà ni wọ́n tà báyìí o. Nígbà tí wọ́n sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ni wọ́n nírú àsìkò yìí lọ́dún tó kọjá ni wọ́n tà ní 1,000 náírà kan. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ìdá 37 òun náà ni owó tí ó kún owó ọ̀hún náà. Wọ́n nígbà tí wọ́n bá máa ta kílógíráàmù 5 kg kan tẹ́lẹ̀ tí afẹ́fẹ́ gẹ̀ẹ́sì ni wọ́n ń tà ní 4,000 ó lé díẹ̀ náírà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí 5,000 ó lé díẹ̀ òun náà ni wọ́n máa ń ta 5 kg. Ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn tí wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì ìdáná yìí tí wọ́n jẹ́ alágbàtà fún inú ẹgbẹ́ Nigeria Association of Liquefied Petroleum Gas Marketers, NAPQEM, òun náà ni Ọ̀gbẹ́ni Ọládàpọ̀ Ọlátúbọ̀sún ló ti sọ wípé oye tí wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì yìí tí wọ́n fi ń dáná yìí, òun náà ló ń gbé wọn sókè sí lójoojúmọ́, nítorí wípé ètò pàṣípàrọ̀ ní àgbáyé ló ń ṣàkóbá fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, wọ́n tún ṣe àlàyé ọ̀hún náà. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti afẹ́fẹ́ gẹ́ẹ̀sì, Ẹ̀pẹ̀rípè Epo, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ń gbìyànjú láti lè jẹ́ kí gbogbo àwọn ọkọ̀ wọ̀nyí kó wálẹ̀, wípé kí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ní sùúrù lórí ibi afẹ́fẹ́ gẹ́ẹ̀sì yìí bó tún ṣe ń gbé wọn sókè sí o. Ẹ ṣáà ṣàánú wa, ẹja ló ń jẹ ìtúnu àwẹ̀ kárí jẹ bá sì rẹ́ gáàsì fi dáná ìtúnu àwẹ̀, á lọ ṣáàgì nígbó, á fi dáná, ẹ á padà sí bí ìgbà táyé àwọn bàbá wa tí wọ́n máa ń ṣe nígbà náà ni. Ẹ wo nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì, wàhálà tó ń bẹ́ sílẹ̀ láàrin Wike àti Fubara ó ti ń padà ṣàkóbá fún gbogbo ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá o. Ẹ wá gbọ́, àwọn tí wọ́n jẹ́ 60, 60 members of House of Representatives nínú àwọn aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà Tí wọ́n ń ṣojú àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP òun ni wọ́n ti wá. 60 gbogbo wọn. Gbogbo wọn ni wọ́n wá ti ń pè báyìí o. Lánàá ọjọ́ ajé Monday ni wọ́n ní kí ẹni tó jẹ́ adelé alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Umaru Damagu, wípé kó kọ̀wé kó fipò lẹ̀ o, látàrí bó tún ṣe jẹ́ wípé wàhálà tuntun ló máa bẹ́ sílẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ àti gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ báyìí Siminalayi Fubara, àti gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ tó ti wá jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, ìyẹn Nyesom Wike, wípé làásìgbò àti wàhálà tó ń bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì ló ń ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà lóòrèkóòrè. Àwọn aṣojú ṣòfin yìí ni wọ́n ti wá ń pè wípé ṣé bí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP bí ó ṣe máa káwọ́ gbéra tí ó mọ wò bíi títa tọ̀ léèrè tí ò ní sàn kankan, tó sì jẹ́ wípé làásìgbò yìí ló ń fa wàhálà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ti sọ wípé àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ sí Fubara àti Wike níṣe ni wọ́n ń jà ní gbogbo ìgbà lóòrèkóòrè. Tá a bá sì gbàgbé, lọ́dún tó kọjá lóṣù kẹwàá ọjọ́ ní oṣù kẹwàá ọdún 2023, òun náà ni àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers ni wọ́n gbé ìgbésẹ̀ o láti yọ gómìnà Siminalayi Fubara kúrò nípò. Àwọn aṣòfin gbogbo yìí tí wọ́n tó 27, òun náà ni wọ́n jẹ́ olóòótọ́ sí Wike. Nítorí wọ́n jẹ́ olóòótọ́ sí Wike ni wọ́n fẹ́ fi ìyà yìí, ni wọ́n fẹ́ fi gbọ̀nà yìí o láti lè fi yọ gómìnà Siminalayi Fubara kúrò nípò kó tó di wípé orí kò yọ. Wọ́n tún ní bàbá gbàgbé, lọ́dún tó kọjá òun náà ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló bá wọn dá sí làásìgbò tí ń bẹ́lẹ̀ yìí, tó sì yanjú ọ̀rọ̀ náà, tó sì ní kí àlàáfíà kó jọba, wípé kí àwọn méjèèjì kí wọ́n jọ tọwọ́ bọ ìwé àdéhùn wípé àlàáfíà yóò jọba. Ní kò pẹ́ kò pẹ́ yìí o, àwọn aṣòfin ní ìpínlẹ̀ Rivers tí wọ́n jẹ́ olóòótọ́ sí Wike tí wọ́n tó 27, wọ́n tún mà tún ti ń gbé ìgbésẹ̀ o láti yọ gómìnà Siminalayi Fubara, láti yọ kúrò ní ipò eléyìí tó wà o. Ibẹ̀ ni àwọn aṣojú ṣòfin wa sọ pé àhán, ṣé bẹ́ẹ̀ náà la ṣe máa káwọ́ gbéra tá a mọ̀ wò, tó jẹ́ wípé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP gan kò ní lè sọ̀rọ̀, á lè fihàn tó yá wòdì kó má lè gbẹ́dìyẹ, bó o bá lè gbẹ́dìyẹ gbalẹ̀ rẹ lọ. Òun náà ni àwọn aṣojúṣòfin 60 yìí ni wọ́n sọ fún ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n sọ fún un. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú òun ni o. Àwọn kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n máa túyáyá tó túyàyà jáde lánàá òde òní yìí. Níbẹ̀ ni wọ́n ti yalu gbọ̀ngàn eléyìí tí wọ́n ti ń ṣèpàdé àwọn ẹ̀ka tó máa ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ṣèpàdé lánàá. Níbẹ̀ ni wọ́n ní àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti lọ ya bobẹ̀, tí wọ́n sì ń kìlọ̀ fún Joe Ajaero tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kó fi tiẹ̀ ṣe tiẹ̀ o, kó jẹ́ káwọn náà kọ́ máa ṣe tiwọn. Níbẹ̀ ló ti ń sọ fún yín pé kó jáwọ́ lórí Julius Abure, wípé kó kúrò lórí ọ̀rọ̀ wípé àfi kó kúrò níbẹ̀ o. Nínú ìpàdé lè tí wọ́n ní wọ́n ṣe ní agbègbè kan tí wọ́n pè ní Gúdú nílùú Àbújá, ibẹ̀ náà ni àwọn ẹgbẹ́ wọ̀nyí ni wọ́n ti lọ bá Joe Ajaero wípé kí Joe Ajaero gbájúmọ́ ọ̀rọ̀ tó ń ṣe, máa jà fẹ́tọ̀ àwọn òṣìṣẹ́, fi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú fi sílẹ̀ o. Kódà ń bò ṣe ń bá alága gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party yẹn Julius Abure Ajayi wípé kò tẹ̀ bójúmu bó ti ń wù ó mọ̀. Tá ò bá gbà pé wàhálà yìí náà ló máa bẹ́ sílẹ̀ níbi oṣù mélòó kan sẹ́yìn, níbi tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pàtó fún ẹgbẹ́ òṣèlú Labour Party wípé àwa gangan, ẹgbẹ́ yìí gangan, òun náà ló dá ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀, ẹ sì máa wọ́n máa là lé wa lọ́wọ́, àwa ń bá bá yín, ohun tí bàbá bá sì sọ òun náà ni ọmọ yóò gbọ́. Ibẹ̀ ni wọ́n ti ń pè wípé kí Julius Abure tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Labour Party wípé kó fi kọ̀wé kó fipò sílẹ̀. Ẹgbẹ́ bí ó bá sì kọ̀wé fipò lẹ̀, àwọn náà jọ kọ̀wé fipò sílẹ̀ fún pé nínú kó kọ̀wé tàbí káwa náà kọ̀wé fún ẹ. Ibẹ̀ náà ti wá ń sọ wípé ẹ wò ó, ọ̀tọ̀ ní tọ́lú o, ọ̀tọ̀ ní tọ̀lú. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party wípé ọ̀tọ̀ ní Labour Party o, ọ̀tọ̀ ní NLC, ẹ fi tìyín ṣe tìyín, káwa náà fi tiwa ṣe tiwa. Nínú ìpàdé onígbogbogbò tí wọ́n sì ṣe lóṣù tó kọjá ní ìpínlẹ̀ Anambra, òun náà ló tún gbé Julius Abure padà wọlé gẹ́gẹ́ bí alága gbogbogbò Inú ẹgbẹ́ òṣèlú Labour Party iná ló tún sì wá ń fa wàhálà tí wọ́n ń ṣe ìpàdé lọ́tùn àti lósì. Wọ́n ti pariwo fún Joe Ajaero wípé di NLC mú, kò sì fi Labour Party kò fi sílẹ̀. Ọ̀tọ̀ lòṣèlú, ọ̀tọ̀ sì ni jíjà fẹ́tọ̀ àwọn ọmọ ènìyàn ìyẹn fún àwọn òṣìṣẹ́ NLC. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí náà bákan náà, òun náà ni mo mọ̀ tí mú ìròyìn tó ní ṣe pẹ̀lú ìrànwọ́ tí ìpínlẹ̀ Jigawa tí wọ́n ní wọ́n ṣe fún àwọn tí wọ́n ń gbààwẹ̀ Ramadan, ṣùgbọ́n tó wá jẹ́ wípé ọ̀tọ̀ ni ohun tí wọ́n fi owó ọ̀hún náà ṣe. Ìjọba ìpínlẹ̀ Jigawa ló mà ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́fà kan tí wọ́n yóò máa ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí àwọn owó oúnjẹ tí wọ́n ní wọ́n kó síta fún àwẹ̀ ọdún 20 fún àwẹ̀ Ramadan ti ọdún 2024 yìí, wípé kí wọ́n fi bọ́ àwọn èèyàn tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Babura ní ìpínlẹ̀ Jigawa ọ̀hún náà. Àtẹ̀jáde yìí náà ló ń wà nínú ọ̀rọ̀ ilé tí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́, èdè ìdárayá àti àṣà yún Ọ̀gbẹ́ni Sagiru Musa tó gbé jáde. Kọmíṣánná òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí ni wọ́n yóò ṣe ìtọpinpin gbogbo bí wọ́n ṣe ná owó tó tó mílíọ̀nù 2.1, ₦2.1 million lórí pípèsè oúnjẹ ìṣínú fún àwọn ènìyàn níjọba ìbílẹ̀ Babura yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé àwọn èèyàn táwọn ṣàgbékalẹ̀ sínú ìgbìmọ̀ yìí, òun náà ni ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ òun náà yóò jẹ́ alága wọn, àwọn alámòjútó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó yàtọ̀, alámòjútó ètò ìdájọ́, alámòjútó ètò ọ̀gbìn, alámòjútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àtàwọn alámòjútó kọ̀ọ̀kan, tó sì sọ wípé ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún yóò jẹ́ akọ̀wé wọn, tí wọ́n sì fún wọn ní ìgbèǹdéke ọ̀sẹ̀ 2 péré láti lè wá jábọ̀. Tá ò bá sì gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá, ó ní gómìnà ìpínlẹ̀ Jigawa, ìyẹn Umaru Namadi, ló dá ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé oníbẹ̀yìn, Commissioner for Commerce Alhaji Aminu Kanta, tó dá a dúró látàrí wípé òun ni wọ́n fi ṣe alákòóso àti máa pèsè oúnjẹ ìṣínú fún àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀, tí wọ́n sì kó wọn lé lọ́wọ́, tí àwọn ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú kíkówó jẹ àti kíkówó mì àti má ṣe gbogbo tó jẹ́ kí wọ́n ṣe tó bẹ̀rẹ̀ sí ní mọ̀ jẹyọ. Èyí ló mú kí gómìnà náà kò dáa dúró, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí. Wọ́n sì kìlọ̀ Aláàjì bí wọ́n bá lè ṣèwádìí yìí pẹ́rẹ́ tí wọ́n sì rí i pé ẹ jẹ̀bi, ẹ fẹnu fẹ́ra mi kọ́ ọmọ wíwẹ̀. Àwọn ìwé ìròyìn Daily Trust òun náà ló sọ ọ̀rọ̀ yẹn jáde ní àárọ̀ òní yìí náà bákan náà. Àkókò yẹn sáré léńjẹ léńjẹ, kélédùmarè ó ṣàánú wa o. Inú ara inú ẹ̀mí ò mà kúkú ní jó wa o. Àní pàdánù dúkìá wa sọ̀wọ́ iná láṣẹ Elédùmarè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá ọjà eléyìí tó fẹ́ wọ bílíọ̀nù náírà lọ́jọ́ Ajé Monde àná yìí, òun náà ló má bàjẹ́ o sí ọwọ́ iná mọ̀ rárá eléyìí tó ṣẹyọ nínú ṣọ́ọ̀bù kan ní ọjà Balógun Market ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí iná ọ̀hún bó ṣe ṣẹyọ, òun náà ló fi mú un kó máa ran àwọn ọjà sí ọjà tó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà eléyìí tí ó wà ní agbègbè òpópónà Isa Williams Street off Breadfruit Street èyí tó wà ní Balógun Market ni ó máa ran ara wọn ní àná òde òní yìí ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́, eléyìí tí ó mú kí àwọn èèyàn tó wà níbẹ̀ kí wọ́n sì mọ̀ ṣiṣẹ́ láìsinmi àti láìsí àti wọ́n gbìyànjú àti pa náà. Ibrahim Fani Lóyè tó jẹ́ alákòóso tó ní ṣe pẹ̀lú ètò ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lágbègbè ọ̀hún náà, ìyún NEMA, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tó sọ wípé iná ọmọ rárá ọ̀hún náà ló ba àwọn ilé ìtajà tó tó 20 tí ó sì bàjẹ́ àti àwọn ilé ìtọ́jú ọjà tí wọ́n tó mẹ́ta, ìyẹn three warehouse, tí ó bàjẹ́ o, pàápàá jùlọ àti ilé alájà mẹ́ta kan ilé tó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà tó wà ní agbègbè yìí, òun náà ni wọ́n ní ìfarapa nínú ìkọlùkọgbà òun náà o. Nígbà tí wọ́n ń gbìyànjú àti ṣàlàyé, wọ́n sọ wípé ohun tó fa iná yìí, iná tó ṣẹ́yọ jáde yìí gangan, òun náà mà ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ amúnáwá tí gbogbo wọn ń lò tó pọ̀ jù. Alhaji Kẹ́mi Gbajúmọ̀ Alájà Kẹ́mi Gbajúmọ̀ tó jẹ́ ìyálọ́jà òun náà sọ̀rọ̀ nínú ìṣẹ̀lẹ̀ òun náà, àti ọmọọba Adéwùnmí Balógun tó jẹ́ bàbá ọjà ní agbègbè òun náà ni wọ́n sọ pé ó jẹ́ nǹkan tó bà wọ́n nínú jẹ́ púpọ̀ fún irú ìṣẹ̀lẹ̀ yìí. Bó bá jẹ́ wípé iná ìjọba ń wà ní, kò ní sí pé àwọn èèyàn wọ́n ń lo jẹnẹrétọ̀, ìyẹn ẹ̀rọ amúnáwá. Nígbà tí ṣọ́ọ̀bù kan tó bá ti ń lo jẹnẹrétọ̀, nígbà ó bá dẹ̀ sí náà ṣọ́ọ̀bù kejì, oníkálukú wọn náà ni yóò fẹ́ lo ẹ̀rọ amúnáwá. Nígbà ẹ̀rọ amúnáwá bá wá ti wá pọ̀, ariwo ọjà tiẹ̀ lọ́tọ̀, ariwo ẹ̀rọ amúnáwá lọ́tọ̀. Bí èèyàn bá wọlú àwọn ọjà bẹ́ẹ̀ gan, bí èèyàn bá máa kú òǹbẹ̀, àfàìmọ̀ kétí olúwa rẹ̀ má di. Eléyìí náà ló tún wá ṣàkóbá iná tó ṣẹyọ báyìí o. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ̀ síbẹ̀síbẹ̀ bí náà tún ṣe sí, wọ́n tún fowó kún owó tá a san gẹ́gẹ́ bí owó náà lórílẹ̀‐èdè yìí. Ẹ gbogbo ó dà, gbogbo ó dà ṣá. Ẹ wo inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kó mẹ́ kí n mú ìròyìn eléyìí nítorí àkókò tún sáré léńjì léńjì. Àwọn ẹ̀ṣọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò, wọ́n ti ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà bí wọ́n ṣe ṣíṣọ lójú àwọn ìròyìn eléyìí tí wọ́n mú wá lọ́jọ́ ajé Monday àná yìí, wípé àwọn kan wà tó jẹ́ pé àwọn kan lọ̀rọ̀ rẹ̀ sí ẹ̀dá tí wọ́n ti ń gbóòórùn wọn, wípé wọ́n ti ń gbìyànjú àti pawọ́pọ̀ àti ṣiṣẹ́ ibi iṣẹ́ láabi láti dá abarú àwọn ìpọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnú àwẹ̀ tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Kánò, wípé àwọn ti rọ́wọ́ tó wọn ní báyìí. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà, ìyún Mohammed Hussaini Gumel, òun náà ló ṣiṣọ́ lójú rẹ̀ wípé àwọn táwọn ti kófìrí, àwọn sì ti gbìyànjú àti ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti rí wọn àti àwọn tó ń ṣe agbátẹrù fún wọn. Ọ̀gá àgbà ọlọ́pàá Gumel yìí nípínlẹ̀ Kánò ló tẹ̀pẹ̀rẹ̀ mọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti rí wípé ètò ààbò ti fẹsẹ̀ múlẹ̀ o, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kánò àti lásìkò pọ̀pọ̀ ṣinṣin ọdún ti ìtúnu àwẹ̀ tí wọ́n ṣe yìí, àti wípé mọ̀ pé wọn yóò máa ṣe ọdún kan tí wọ́n pè ní Dọ́bà ní ìpínlẹ̀ Kánò yìí. Ó ní ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ètò òun náà ni ó ti wà ní ètò ní gbogbo ẹ̀. Ó tún ṣàlàyé ní àwọn agbègbè kankan wípé ẹ wo àwọn agbègbè yìí ní ìpínlẹ̀ Kánò yìí, agbègbè Kófà Nasarawa àti agbègbè Kófà Mata, agbègbè Kófà Wambai àti agbègbè Kófà Kudi àti Wudi pẹ̀lú Dambata, gbogbo ibẹ̀ náà ni àwọn yóò ti ṣe ètò ààbò tí ètò ààbò tó sì ti fi ẹsẹ̀ múlẹ̀. Bákan náà ló tún fẹ́ kan ló ti ṣe fi kì ló fi ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ láabi táwọn òtútù ìmọ̀ tí wọ́n fẹ́ mọ gbìyànjú àti wà láabi pé bẹ́ẹ̀ báyìí lè lọ wà láabi pẹ́ kélé ọlọ́pàá yóò gbé yín, táwọn yóò sì fi ọwọ́ òfin fìyà jẹ yín. Ẹ wo wàhálà jìgbìnì ó mà tún so ní ìpínlẹ̀ Ondo, bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń sọ wípé ìwé ẹ̀rí eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ondo tó ń gbé kiri, wípé ìwé ẹ̀rí tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ ni. Ẹ̀wá gbọ́ ò, Lucky Ayédàtiwa fúnra ara rẹ̀ ló ti gbéra rẹ̀ lọ sódò tó ti mú kànkàn tó wẹ̀ tó sì yán kànkàn. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àhesọ lásán bàǹtà ni o. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, ìyọ̀n Lucky Ayédàtiwa, ló ti rọ gbogbo àwọn alágbàtẹrù àti àwọn alátìlẹyìn rẹ̀ tí wọ́n ń gbárùkù tí wípé ẹ̀kẹ́ tí ọ̀gbọ́n ìsáwọn òròyìn tẹ̀ ń gbọ́ lórí ẹ̀rọ ayélujára wípé àwọn ìwé ẹ̀rí mi kò tó nǹkan kan àti wípé àwọn ìwé ẹ̀rí mi ayédèrú ni. Lucky Ayédàtiwa ló sọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí rẹ̀ nígbà tó ń gbàlejò ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn fún àti àwọn ọba tí wọ́n tó 150 níye, 130 traditional rulers, àwọn ọba 130 ni wọ́n wà níbẹ̀ tí wọ́n fi ìdùnnú wọn wọ̀nyí pé àwọn òun ni àwọn ṣe agbátẹrù tí òun làwọn tò sẹ́yìn rẹ̀ o, bí wọn yóò ṣe ṣe ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ní kò pẹ́ kò pẹ́ yìí. Ẹ má gbàgbé o wípé bí àwọn èèyàn mẹ́ta kan òun náà ni wọ́n díje dupò sí ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, tí APC sì máa fi ẹnìkan lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yìí nínú wọn. Lucky Ayédàtiwa ló wá fi ara balẹ̀ ló ṣàlàyé bí ó ṣe lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé jẹ́lósinmi, déléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, déléèwé girama, déléèwé gíga pátápátá. Ńgbò wá ṣàlàyé, wọ́n ní iṣẹ́ ìwádìí wípé eléyìí ó yàtọ̀ Sí gbogbo ohun táwọn èèyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára wípé ọ̀rọ̀ òṣèlú lásán lásán bá ń tábà yìí, òun náà ni wọ́n sọ. Àwọn tó sì jẹ́ wípé òṣèlú ó mọ̀múláyà wọn gidigidi gan, òun ni wọ́n ń sọ irú ọ̀rọ̀ yìí ló ti wá tètè pariwo rẹ̀ síta wípé ẹ̀ẹ́kẹ́ tí ọ̀gbọ̀n yìí sí irú nǹkan bẹ́ẹ̀ o. Èmi o, èmi Lucky Ayédàtiwa, ìwé ẹ̀rí tí mo gbé dání, ìwé ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ni. Kí n tó máa lọ láàárọ̀ ní ẹjẹ́ mú ròyìn wàá fún yín o. Ibi ọ̀rọ̀ dé dúró sí lórí alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ọmọ ènìyàn àti ìyọnikúrò nínú iṣẹ́ àtòṣì Betta Edu, ilé tí wọ́n dá dúró, àti akin ẹgbẹ́ rẹ̀ Halima Shehu. Ẹ wo àjọ EFCC, àjọ tó ń gbógun ti ṣíṣòwò lùkúmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti rí owó tó tó 30 bílíọ̀nù náírà, 30 billion naira, wọ́n mà ti rí o lásìkò tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà. Kódà wọ́n ní àwọn ti EFCC yìí, wọ́n tún rí àwọn àpò òṣùnà kan tó tó 30, 50 bank account, eléyìí tí ó ń gbé àwọn orúkọ yìí, ẹ̀yùn Betta Edu àti àwọn tó ní ṣe pẹ̀lú rẹ̀ tó ń gbé lórí o, tó ti ń tú àṣírí wọn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló dá Betta Edu àti Halima Shehu, ló dá wọn dúró níbi oṣù 3 kan sẹ́yìn lórí bí wọ́n ṣe nawọ́ àlébù sí wọn wípé wọ́n kó owó òlu jẹ, èyí tó ń tẹ̀lé bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe dá wọn dúró náà ló pa á láṣẹ wípé ẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin bí wọ́n ṣe ná owó náà ni wọ́n fa ọ̀rọ̀ náà fún àjọ EFCC o. Látìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí. Ọlá Olúkóyèdè, alága fún àjọ EFCC ọ̀hún náà, ló wá ṣiṣọ́ lójú rẹ̀ lóṣù kẹta nígbà tí àwọn ẹgbẹ́ ọ̀hún náà tí wọ́n ń jábọ̀ gẹ́gẹ́ bí ìjábọ̀ olóṣooṣù eléyìí tí wọ́n máa fi sórí ẹ̀rọ ayélujára, ló sọ wípé gẹ́gẹ́ bí òfin eléyìí tó ń darí wọn fún iṣẹ́ ìwádìí ọ̀hún náà ni àwọn ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tó fi wọ́n hàn gẹ́gẹ́ bí èyí tí àdéhùn àbàjẹ́ ọ̀hún náà tó ṣiṣẹ́ mọ́ wọn lórí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì ti fún wọn ní àṣẹ àti àǹfààní láti ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ bí ó ṣe ní fi àyè gba ìwà àjẹbánu àti ìwà ìjẹkújẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, àṣírí ti tú lórí ọ̀rọ̀ Betta Edu àti Halima Shehu, bí wọ́n sì rí owó tó tó 30 bílíọ̀nù náírà àti àwọn àpò ìṣúná ti báǹkì eléyìí tó tó 50, 50 bank account ló kọ̀ wọn. Ìwé ìròyìn Punch òun náà ló gbé jáde ní àárọ̀ òde òní yìí. Ìyẹn ló ní ìròyìn tí màá máa fi káàdì ẹ̀ lẹ̀ láàárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo wọn tí àjọmọ́ ètò yìí wá sí ojú wòrán yín àti sétìgbẹ̀yìn láàárọ̀ ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin náà. Ẹ má gbàgbé o, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, ẹ pín, ẹ like, ẹ love ẹ lójú gbogbo àwọn ojú òpó tí ẹ ń rí lójú àmóhùnmáwòrán wa yìí. Òun náà lẹ́ láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ẹ̀yin wá fẹ́ pè wá fún ìpolówó ọjà tàbí fún ọ̀rọ̀ kan tàbí ìkejì, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Àwa náà la gbé. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnẹ́kọ̀ ló kọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n ló ń dágbére wípé láyọ̀ láyọ̀ lápàdé láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.